Láti ọjọ́ 17 sí ọjọ́ 19 oṣù kẹrin ọdún 2011. Ẹ gbọ́ dáadáa, ọjọ́ 17 sí ọjọ́ 19 oṣù kẹrin ọdún 2011, èyí the 17th of April to 19th of April 2011 ní ìtàjẹ̀sílẹ̀ àti ìfẹ̀míṣòfò ńlá fi ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, tí ẹ̀mí èèyàn tí kò dín ní 1,000 sì ṣòfò láàrin ọjọ́ 3 ọ̀hún nítorí ètò ìdìbò ààrẹ àárín Ọ̀mọ̀wé Goodluck Jonathan àti ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Lásìkò tá à ń wí yìí, níbo lẹ̀yin wà? Níbo lẹ̀yin ń gbé? Ọmọ ọdún mélòó lẹ̀yin nígbà náà? Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo fọ́nrán yìí ló ti dáyé lásìkò tá à ń wí yìí, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ wa tí wọ́n sì wà bí ọdún 25 báyìí ní ìṣẹ̀lẹ̀ náà lè má yé dáadáa nítorí wọn yóò ti kéré púpọ̀. Pàápàá bí ìṣẹ̀lẹ̀ tí a fẹ́ gbé yẹ̀wò yìí bó ṣe ti pé ọdún 13 ní oṣù kẹrin tí a wà nínú ẹ̀ yìí, nínú oṣù kẹrin ọdún tá a wà nínú ẹ̀ yìí. Àbájáde ètò ìdìbò ààrẹ oṣù kẹrin ọdún 2011 ló fa wàhálà ńlá tó ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ó ní ìdí tí a fi mú ìṣẹ̀lẹ̀ náà wá lọ́sẹ̀ yìí, nítorí láti ọdún 1999 tí a ti bẹ̀rẹ̀ ètò ìṣèjọba àwarawa, kò sí ètò ìdìbò tó mú wàhálà ńlá wá bẹ́ẹ̀ rí, tó sì jẹ́ pé àfi ká kún fún àdúrà nítorí tó fa wàhálà nígbà náà. Ó tún ṣeé ṣe kó tún ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú, èyí tí à ń gbàdúrà pé kò ní ṣẹlẹ̀. Nítorí àkọsílẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tó ń lo abala yìí fún iṣẹ́ ìwádìí, ààrẹ orílẹ̀-èdè yìí, Ààrẹ Umaru Yar'Adua, ló kú sórí ipò lójijì lọ́jọ́ 5 oṣù karùn-ún ọdún 2010, tí igbákejì ẹ̀ Ọ̀mọ̀wé Goodluck Jonathan tó sì bọ́ sípò ààrẹ fìdíhẹẹ́. Síwájú àsìkò náà lọ́dún 1999 tí ìjọba democracy bẹ̀rẹ̀, àwọn àgbà ẹgbẹ́ òṣèlú PDP ṣe òfin kan láàrin ara wọn láti jẹ́ kí ìṣọ̀kan àti àlàáfíà wà lórílẹ̀-èdè yìí àti láti má jẹ́ kí ẹ̀yà kan máa yan ẹ̀yà kan jẹ. Òfin tí wọ́n ṣe ni pé bí ààrẹ kan bá jẹ́ fọ́dún 8 láti apá òkè ọya, ó di dandan kí ààrẹ tí yóò jẹ́ lẹ́yìn rẹ̀ jẹ́ ọmọ apá gúúsù. Ẹ ó sì rántí pé lẹ́yìn tí Olúṣẹ́gun Ọbásanjọ́ ọmọ gúúsù ṣe ìjọba ọdún 8 ni wọ́n gbé e fún Yar'Adua ọmọ Haúsá láti ṣe ọdún 8 tiẹ̀ náà. Gbàrà tí Yar'Adua ọmọ Haúsá kú tí Jonathan ọmọ gúúsù ìyẹn ọmọ Ìjọ gbàjọba, làwọn Haúsá ti gbàgbọ́ pé bó bá fi parí ọdún kan tó kù tí Yar'Adua ọmọ àwọn tó yẹ kó lò, ó yẹ kó gbé ìjọba náà sílẹ̀ fún ọmọ Haúsá láti parí ọdún 4 tó yẹ kí ọmọ àwọn lò. Ṣé ẹ rántí pé a sọ pé wọ́n ti pín in? Lẹ́yìn tí Jonathan parí sáà ọ̀gá ẹ̀ tán, ìgbàgbọ́ àwọn Haúsá ni pé kó fipò náà sílẹ̀ kí ọmọ Haúsá bọ́ síbẹ̀ gẹ́gẹ́ bí àdéhùn. Ṣùgbọ́n ta ni wọ́n lè fi oyin sí lẹ́nu tí yóò tú dànù? Níṣe ni ipò tó ga jùlọ ní Nàìjíríà ti dùn mọ́ Jonathan, tó sì lóun tún fẹ́ ṣe lẹ́ẹ̀kan sí i. Níbí yìí làwọn Haúsá ti bẹ̀rẹ̀ wàhálà, tí wọ́n sì ní ọmọ àwọn ìyẹn ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí láàrin ọdún 1984 sí 1985 àti láàrin ọdún 2015 sọdún 2023 ìní yóò di ààrẹ. Wàhálà kékeré kọ́ làwọn àgbà ní Nàìjíríà àti Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ jẹ́ olórí wọn ṣe láti lọ́ọ́ bẹ àwọn alágbára ilẹ̀ Haúsá láti foríjì Jonathan pẹ̀lú àdéhùn pé bá fi lè ṣe ọdún 4 lẹ́yìn èyí tó ti ṣe, kò ní jáde du ipò ààrẹ mọ́, tí ọmọ Haúsá yóò sì bọ́ síbẹ̀. Lẹ́yìn akitiyan Ọbásanjọ́ táwọn àgbà Haúsá nífẹ̀ẹ́ púpọ̀ nítorí tó ṣe bí ẹrú lábẹ́ wọn, èyí tí wọ́n fẹ́ kí gbogbo ọmọ gúúsù máa ṣe fún àwọn, wọ́n gbà láti ṣàtìlẹ́yìn fún Jonathan, ṣùgbọ́n tí Buhari yarí pé òun kò gbà ó. Buhari ní Haúsá ló kàn àti pé òun ló kàn. Gbogbo báwọn àgbà Haúsá bá ṣe bá Buhari sọ̀rọ̀ pé kó ní sùúrù fún ọdún 4 nítorí Jonathan ti tọwọ́ bọ̀ ìwé àdéhùn pé ọdún 4 lòun yóò lò, níṣe ni Buhari kò gbà. Báyìí ló bẹ̀rẹ̀ sí ní máa sọ àwọn ọ̀rọ̀ àlùfàǹsá pé wàhálà ńlá ni ètò ìdìbò ààrẹ ọjọ́ 16 oṣù kẹrin ọdún 2011 náà yóò jẹ́, ìyẹn bí òun kò bá jáwé olúborí. Inú ẹgbẹ́ òṣèlú Congress for Progressive Change (CPC) ní Buhari ti du ipò ààrẹ. Pásítọ̀ Túndé Bákàrè ló sì ṣe igbákejì ẹ̀. Bẹ́ẹ̀ ni Jonathan dupò ààrẹ pẹ̀lú Namadi Sambo nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹgbẹ́ kẹta tá a tún lè sọ pé ó dàbí alátakò àwọn méjèèjì ní ẹgbẹ́ òṣèlú Action Congress of Nigeria (ACN) tí Aṣíwájú Bọ́lá Tinubu jẹ́ olórí ẹ̀, tó sì jẹ́ pé Nuhu Ribadu ní olùdíje tiwọn fún ipò ààrẹ nígbà náà. Lẹ́yìn ètò ìdìbò, bó ṣe di pé wọ́n ń ka èsì ìdìbò tí àwọn Haúsá sì rí i pé Jonathan ti ń fẹ̀yìn Buhari ọmọ àwọn janlẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà láti ọjọ́ 17 sí oṣù kẹrin ọdún 2011. Láti ọjọ́ 17 oṣù kẹrin ọdún 2011 sí ọjọ́ 19 oṣù kẹrin ọdún 2011. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ìpakúpa làwọn Haúsá ń pa àwọn ọmọ apá gúúsù àtàwọn tí wọ́n bá rí bí alátìlẹyìn Jonathan. Kódà ìjà náà padà di ti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ní àwọn ìlú kan, pàápàá ní ilẹ̀ Haúsá. Nítorí ààyè ẹ̀mí tí kò dín ní 1,000 ni wọ́n fi ṣòfò nínú rògbòdìyàn tó wáyé ní àwọn ìpínlẹ̀ bíi Adamawa, Bauchi, Borno, Gombe, Jigawa, Kaduna, Kano, Katsina, Niger, Sokoto, Yobe àti Zamfara.
Bẹ́ẹ̀ lèèyàn ẹgbẹ̀rún 65, 65,000 people, wọ́n di aláìnílé lórí, yàtọ̀ sí àìmọye dúkìá tí wọ́n fi ṣòfò dànù. Lẹ́yìn rògbòdìyàn yìí, Jonathan gbé ìgbìmọ̀ ẹlẹ́ni 22 lábẹ́ Sheikh Ahmed Lemu kalẹ̀ láti wádìí ohun tó fa rògbòdìyàn tí kò ṣẹlẹ̀ rí láti ọdún 1999, tí wọ́n sì jábọ̀ pé àwọn ọ̀rọ̀ àlùfàǹsá tí Buhari sọ àti bó ṣe ń lérí ogun ló fa wàhálà náà. Fún àǹfààní àwọn akẹ́kọ̀ọ́ wa, lẹ́yìn ètò ìdìbò yìí, ìbò mílíọ̀nù 22, 22,495,187 ìní Jonathan ní. Bẹ́ẹ̀ ni Buhari tó ṣe ipò kejì ní ìbò mílíọ̀nù 12, 12,214,853, tí Ribadu ti ẹgbẹ́ òṣèlú ACN sì ṣe ipò kẹta pẹ̀lú ìbò mílíọ̀nù 2, 2,079,151. Èyí ló ṣe jẹ́ kí gbogbo àwọn alágbára Nàìjíríà padà lẹ́yìn Jonathan nígbà tó tún lóun yóò ṣe sáà kan sí lọ́dún 2015, nítorí wọ́n mọ̀ pé bó bá tó fi wọlé, wàhálà ńlá tí yóò ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá ó máa fòpin sí Nàìjíríà ni. Ẹ já pàdé lọ́jọ́ Àbámẹ́ta yẹn, ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó ń bọ̀, nígbà tá a tún mú ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì míì tó ti mi orílẹ̀-èdè Nàìjíríà títí wá fún yín. Títí dìgbà náà, àrà la máa dá.